Ọlọ́run mi ṣoore fún mi tó pọ̀ o, èmi ò ní yá láì mórè.
أعوذ بالله من الشيطان الرجيم.
Allahumma anta murtana bi du'aika. Gbogbo ibikíbi táwọn ọmọ yín bá ń dẹnu ayé, wọ́n máa níyì.
Àmín.
Rukayatu máa fòyà
àti pàgọ́ yí ẹ̀ka.
Rukayatu máa fòyà
àti pàgọ́ yí ẹ̀ka o. Àlùkùránì ń bẹ lẹ́yìn.
Ijó.
Wàhùwà lẹ́sí ọlọ́ọ̀bá yìí lọ́ba tó ṣe pé ká fa ìdí àwọn kú, ó ká àwọn kúrò lára yín, wàá ìdí àkùmù á ní home, ó sì ká àwọn yín kúrò lára àwọn tó súnmọ́ sí kọba yín parí ìjà.
Láti àsìkò yìí lọ, ológo lọ́lọ́run ó ṣe ọ́.
Àmín. K'Olúwa máa sọ yìí, ẹ ti di fọlọ́nṣọ́.
Bàbá màmá mi, ẹ wá bá mi dúpẹ́ o. Àlébọ̀lá mi. Zálíkà kitabu la raiba fihi. Hudan lil muttaqin. Alladhina yu'minuna bil ghaib wa yuqimuna as-salat wa mimma razaqnahum yunfiqun. Ilé kéwú àfáà wa kò máa ní ìbàjẹ́ o, àwa tá ń bẹ̀ níbẹ̀ kíkú máa pa wá. Dárọ̀lẹ̀ ẹgẹ́ mọ́tò kò máa ní ìdàrú, àwa tá ń bẹ̀ níbẹ̀ kíkú máa pa wá.
Allah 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 Allah.
Ó jẹ́ nǹkan tó dùn mí nínú jù láyé mi.
Àkọ́kọ́ sì máa kọ́kọ́ ṣe wòlímọ̀ fọmọ líle, ó tún wá jẹ́ àkọ́bí.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn ẹbí mi tán wá, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ má sọ pé ẹ ti kéwú, ẹ ti gbọ́n, ẹ ti mọ̀ tán.